Samuel ọmọ ẹkún díjọ́ ọmọ ẹkún dayọ̀ bóyá máa gbóhùn lẹ́nu mi. Dàdá ọmọ Abídòye. Bá mi Káyọ̀dé Núnáyọ́. Olùṣọ́ Káyọ̀dé Núnáyọ́. Bá mi tọ́jú mo sún mi o. Ọlọ́jọ́ ìwádìí mẹ́ta lọ́dọ̀ mi. Màmá tó bí délé òkú níbẹ̀ Genesis. Màmí Dorcas. Màmá Bísọ́lá mi, Màmá Búkì mi, Màmá Maria, Màmá Túré, Mọ́súnmọ́lá ọlọ́jọ́ mi. Ṣé mo bá ròde lọ́lọ́? Òǹlẹ̀. Mo sún àwọn tí Indianapolis lọ́dọ̀ bàmí Káyọ̀dé Núnáyán. Ó yá máa gbóhùn lẹ́nu mi. Ẹlẹ́ẹ̀kẹta lẹ́sà gbẹ́kẹ̀lé. Ẹ́sà gbẹ́kẹ̀lé mi. Ìdí lọ́jọ́ bí ẹ ṣe púpọ̀ láyé o.
Bẹ́ẹ̀ ni eléyìí la fi ń kíra wa pé ẹ mọ̀ kú lé ń gbogbo lètò yìí ká yín mọ́, bo ló ká yín gan mọ́, níbo ló ti bá yín, bo ló ti bà yín. Á jọ gbádùn ara wa bíi kò á sí nǹkan lọ́jọ́ tòní.
Bàràbá ṣe tí ẹ gbọ́ bàbá bàbá bẹ̀ wí.
Yámi.
Bómi bá balẹ̀.
Á nípa o.
Jẹ́rù rẹ̀wọ̀n rẹ̀ o.
Ọlọ́run ọba mi òkè ìbá dẹ́dà ṣẹ̀dá ìbá yín lọ́jọ́ tòní, ọba mi ń ọba mi ń ọba mi ń ọba mi ń ọba mi ha ọba mi ha ọba mi àràmọ́kà tí ń bàgbà lẹ́rù.
Nínú ayé mi o, ṣàánú mi kó fà mí sókè. Bàbá bàbá Ọlọ́run jọ̀wọ́ o. Ògo rẹ̀ ọ̀dà ayé mi o. Fún rẹ̀ kò
Ẹ jẹ́ mọ̀ pé bómi bá balẹ̀ á máa nípa ọ̀wàrà òjò báyìí balẹ̀ á máa ta sàràsàrà.
Búyọ̀ nínú ayé mi o, bàbá.
Béèyàn ó bá dákìtì àrà wọlé ọ̀bọ kó yá múra nítorí pé ẹ̀kẹ́ tó dákọ̀ bó ti dá púpọ̀.
Chairman.
Lórí ètò tá a kọ́kọ́ jọ kóra wa nígbà àkọ́kọ́ lé iléeṣẹ́ alálùbáríkà tó jálé jáko, iléeṣẹ́ alálùbáríkà tó milẹ̀ tìtìtì káàkiri gbogbo orílẹ̀-èdè àgbáyé.
Government layout, CCC government layout, Dàdá ọmọ Abídòyè. Tọ́jú ọ̀tún
Iléeṣẹ́ wo gan náà ni mò ń perí ní iléeṣẹ́ Ìjìnlẹ̀ FM tí wọ́n wà ní Turkey. Ẹ wò ó, kò ní bàjẹ́ fún yín láéláé.
Fẹ́mi Bàdérò, àwọn ọ̀tún bá Mike.
Ẹ wò ó pé kí lohun tá a máa gbé yẹ̀wò lórí ètò iṣẹ́ gbọ́lù, èèyàn ò ní bóní sí ọ̀nà rìn kó má lámì àwọ̀ lára.
Mike Mako, máa gbóhùn lẹ́nu mi. Bàràbá ṣe tí a gbọ́
Bá fẹ́fẹ́fẹ́ ìwé àmì
Bọ́mi bá balẹ̀.
á nípa o.
Jẹ́rù lọ́wọ́ rẹ̀.
Yóò dáa fún ọ Mega 99 èyí mo fi wọlé fúrí ètò fún títò ní Mega 99, ọmọ ìyá ọmọ Dòsùnmú, ọmọ ìyàwó Jésù Kristi, yóò dáa fún ọ pọ̀.
Nínú ayé mi o, ṣàánú mi kó bá mi sókè. Bàbá, bàbá.
Lábala alákọ̀ọ́kọ́ lórí ètò yìí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ wípé lábala lábala làgbàdo tó mọ rẹ̀ láàlá oko, lábala lábala báyìí náà láṣọ àlùbọ́sà, lábala lábala la ṣètò yìí. Abala alákọ̀ọ́kọ́ ni mo pè lábala ẹ̀fẹ̀ àtàwàdà. Ńgbà tábala ẹlẹ́ẹ̀kejì jẹ́sẹ̀ gbọ́lù, ẹ̀yin ọmọ Yorùbá o, níbo lẹ wà? Etí yín mélòó? Bẹ́yìn bá gbọ́lù sadití nìkan ni ò bá lù sọ̀rẹ́. Tẹ́ ẹ bá gbọ́lù, ó ń láǹfààní láti lùlù fún yín, tẹ́ ẹ jó, tẹ́ ẹ sì wá máa wò pé kí lohun tí Olú Àyàn Ọláolúwa Màdúrójà, kí lohun tó fìlù wí gan.
Ògo ẹ̀ ọ̀la, ọmọ mi dòye. Láyé.
Sẹ́yìn ò ní gọ̀gọ̀gọ̀ báyìí kó mọ́ mórí kí bàbá rẹ̀, orúkọ ẹni báyìí sì níjánu ẹni. Orúkọ tèmi ò yípadà, ọmọ yín, àbúrò yín, olólùfẹ́ yín lèmi, Ọláolúwa lórúkọ tèmi jẹ́. Àdúrójà bàbá tó bí mi lọ́mọ lóde Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà òṣèré onílé obì, WWIP Worldwide Inspiration Presenter, àbó olóyè tuntun BAW bàbá Masawuni of Africa ló kí n pé ẹ kú ilé o.
Búyọ̀ nínú ayé rẹ̀ o, bàbá. Ẹ̀bá wọn gbọ́ tó bá jóun ló dá ẹ.
Bẹ́ẹ̀ ni. Yeah.
Ọ̀tún bá fẹ́ mi bá lérò. Àwọn dàda ọmọ bídòye rè. Ó ní tó
Ṣé bí sí ò bá pẹ́ ni ẹnìkan ìpàṣẹ adébíyẹ ẹ̀yìn mọ́kọ́ òun náà làgbọ́ lẹ nídìí àwọn àgbẹ̀. Ẹnu iṣẹ́ tèmi lèmi wà, Ọláolú ọmọ àdúrójà.
Jóun ló dá ẹ. Tó bá jọ́ lóun ló dá ẹ.
Jẹ́ kí gbogbo ayé lè mọ̀ bẹ́ẹ̀. Jẹ́ kí oṣó lè mọ̀ bẹ́ẹ̀. Dàdá bá mi.
Lábala alákọ̀ọ́kọ́ tá a pè lábala ẹ̀fẹ̀ àtàwàdà, kí ló ń tá a fi mẹ́fẹ̀ àtàwàdà wá fún yín pé ilé ayé yóò mọ̀ ṣe é gbé sọ́kàn, ilé ayé yóò ṣe é gbé sáyà. Ẹ jẹ́ mọ̀ pé ilé ayé yóò ṣe é gbé sátàrí. Kí n mọ́ tàn yín, bí èèyàn bá gbélé ayé sáyà, ọlọ́mọdé ó jókòó ẹ̀mí olúwa rẹ̀. Béèyàn bá sì gbélé ayé sí àtàrí, ọlọ́mọdé kó rí olúwa rẹ̀ ó pa. Ẹnìkan níbo láwàá gbélé ayé sí gan.
Fàmíyàn tó bá jóun ló ṣẹ̀dá ẹ̀ o. Fàmíyàn.
Àǹtí mi ọlá olúwa dánilọ́lá, ọlá olúwa dámilọ́lá, mo rí yín, mo rí lẹ́tà àtẹ̀jíṣẹ́ yín, kò ní bàjẹ́ fún yín àǹtí.
Ojú kọ́rí. Ọlọ́run ẹ̀ o. Tó bá jóun lọ.
Ẹ wá níbo gan lágbélé ayé sí tí ó fi rọgbọ, tí ó fi rọrùn fún gbogbo wa? Ẹjẹ́ àgbélé ìka bó bá bó fẹ́ nira kàn rọra gbélé ni. Ẹ ìrònú òsì kájọ kí n mọ́tàn yín nípa bẹ́ẹ̀ tí ń mí kanlẹ̀ mí kanlẹ̀ mí kanlẹ̀. Àwọn onímọ̀ ń sọ fún wa, sọ fún gbogbo wa wípé bá a ti ń mí kanlẹ̀ ní síbí, ẹ̀jẹ̀ kan lọ lára ẹni tó bá ń mí kanlẹ̀, kí lẹ́ni tó wá ẹ wá ronú fún kò tó rẹ̀ gbé kúrò lọ́kàn lábalẹ̀ ẹ̀fẹ̀ àtàwàdà ká tó bọ́ sábalẹ̀ ẹsẹ̀ gbọ́ọ̀lù mi tá a ti ń gbèrònú kúrò lọ́kàn.
Ìwòsàn lè pé wọ́n ní.
Lórí ètò fún ti tòní, ohun tá a gbéyẹ̀wò lábálẹ̀ ẹ̀fẹ̀ àtàwàdà òun náà lọmọ Ìbò kan tó lọ rajà lọ́wọ́ kọ́lọ̀ ó ṣàánú wa. Ọmọ Ìbò tí àwọn Ìbò tí wọ́n sábà máa ń ta bíi TV, rédíò, tẹlifíṣàn, gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ rà tó jẹ́ electronics, àwọn ọmọ Ìbò ni wọ́n sábà máa ń ta lórílẹ̀‐èdè Nàìjíríà.
Ìwà jẹ́lé.
Ọjà tó sì làmìlaka tí wọ́n ti máa ń ta náà ni wọ́n ń pè ní Alaba International Market, Ọ̀jọ́ ló wà nílùú Èkó.
Pé wọ́n ní pé wọ́n lọ lọ́rùn àwọn ọlọ́run tó ń jẹ bẹ́ẹ̀. Máa ní
Ọmọ Haúsá kan ló mọ̀ fẹ́ ṣe bẹ́ẹ̀, ló fẹ́ ra rédíò lọ́wọ́ Ìbò, ló bá wò wọ́n wá bí léèrè pé ibo gan láti wọ́n ní wo ibo gan láti jọ ibo láti jọ láǹfààní láti sọ pé àwa náà ó láǹfààní láti ra pé ẹ bá fẹ́ ra rédíò, ibo láti rẹ́ngbà tó ọmọ Haúsá dẹ́kọ̀. Wọ́n sì ṣàlàyé fún pé bó o bá fẹ́ ra rédíò, dákò forílẹ̀ Alábà nílùú Èkó ló ti lọ ra rédíò rẹ̀.
Máa ní ọ tó bá jòun lọ. Ọ̀rọ̀
Alájà Ìdáyàtù, mo rí lẹ́tà yín, kò ní bàjẹ́ fún yín mọ̀mọ́ ẹ̀ ń kí wa kàkàṣà kú ètò.
Mi wípé ẹ̀mí mi wọ́n sọ kalẹ̀. Ọ̀túnba
Mega nine àmàmì kan àjọ dáríyá ìdọ̀bálẹ̀ mọ́jẹ ntàn lábalasẹ̀ gbọ́lù ìlú lápè wọ́n gbọ́dọ̀ máa gbọ́lù kó làmìlaka lórí ètò yìí.
Mi bá dérò, mo súnmọ́ lájọ́dá, ọlọ́jọ́ mi máa
Kí n má tàn yín, ọmọ Ìbò mọ̀ ń ta TV, ó ń ta rédíò. Haúsá bá sì gbabẹ̀ lọ, lóun fẹ́ ra rédíò, òun fẹ́ ra TV ńgbà tó ṣẹ̀ṣẹ̀ dẹ́kọ̀ọ́.
Fi ògo ọ̀run ẹ̀yẹ.
Àwọn èèyàn ṣe é gbàgbé pé ṣe ni wọ́n júwe Alaba International Market fọ́mọ Haúsá tó fẹ́ ra rédíò àti TV, tí wọ́n sọ pé àwọn Ìbò ni wọ́n wà ńbẹ̀ tí wọ́n ń ta TV àti rédíò. Mo ní ṣe é gbàgbé.
Mo sún láyé kájọ yìí.
Ọmọ Haúsá gba Alaba International Market lẹ́ni, kí lorúkọ ọmọ Haúsá yìí ń jẹ́? Ẹ Lateef ni wọ́n ń pè ẹni tó sì fẹ́ lọ ra ọjà lọ́wọ́ Emeka náà ló náà ń jẹ́.
Mímọ́.
Kí n má tàn yóò di Alábà lóòótọ́, ṣùgbọ́n àwọn èèyàn pé ó yóò ṣiṣẹ́ yàn, òun kàn fẹ́ sáré kó sáré ra rédíò àti TV lálábà kó sì padà. Ẹ lọ́jọ́ Alábà kọ́ òun lélu Èkó, ẹ mọ̀ jẹ́ ń tàn yín.
Kí a máa gbọ́ mẹ́lẹ́ ọ̀.
Ó débẹ̀ lóòótọ́, wọ́n ta TV, wọ́n ta rédíò fún un. Báwùsá ti ra TV tán ni ọmọ Ìbò ń béèrè pé dákun, a fẹ́ kọ rìsíìtì ń tó rà fún ọ, kí lorúkọ rẹ̀? Ó bá ní Lateef lórúkọ òun tó ń jẹ́. Ọmọ Ìbò bá sì kọ Lateef sórí rìsíìtì.
Máa bí ìdòye, ó ti pẹ́ tó ti ń bá mi bọ̀. Láti mẹ̀kọ́ ló ti mọ́.
Ṣùgbọ́n kí n mọ́ tàn yín, ọmọ Ìbò ó kọ rìsíìtì lóòótọ́, Lateef Haúsá tó wá ra rédíò tó ra TV, ojú tó ń kan kò jí ó ríbi gba rìsíìtì. TV àti rédíò ló gbé tó sì tẹsẹ̀ mọ́rìn tó ń lọ.
Lọ́wọ́. Ọ̀tún bàbá mi bá dérò bá mi dúpẹ́ lọ́wọ́ dáadáa o. Ọmọ àbídòye ó ní ẹ̀mí.
Àǹtí mi Bùkọ́lá Fátímọ̀, kò ní bàjẹ́ fún yín, ẹni ọlá àjọ máa ríre bára sí àṣẹ̀ṣẹ̀jọ́ bẹ̀rẹ̀ ní Ìjìnlẹ̀ FM rédíò ló ń ṣe bẹbẹ.
Wọ́n sọ kalẹ̀. Ee, Ìlógó ọrùn ayé. Àbúrò bàbá mi bá dára o. Bàdà máa bí lórí lórí fa mi ọ́.
Lórí ètò yìí, Ọlọ́run ó fàmì onígbọ̀wọ́ hàn, yóò fàmì rírí sí ẹ̀mọ́nà tá a jọ ní làkàtà àjọ gbéyẹ̀wò àtìlù lílù àtẹ̀fẹ́ àtàwàdà, àjọ gbádùn ara wa bíi kò á sí nǹkan.
Fa mi ọ́.
Ẹ jẹ́ mọ̀ pé bí tá a bá ti ń ṣètò kì í sáriwo ń bẹ̀ lábẹ́ bó ti wù kó mọ sá.
Pé wọn ló ṣẹ̀dá mi o, fa mi ọ́. Ní gbogbo ojú kò rí ó.
Fàmì hàn.
Ọlọ́run mi o.
Yéyéyé o. Mo ní kẹ́ ẹ gbẹ́rò kúrò lára, kẹ́ ẹ jẹ́ àjọ dáwọ́ ọdún náà, ọ̀sẹ̀ yìí yóò yọdún fún gbogbo wa, ẹ sàmí wìtìwìtì.
Nítorí ìbá mi o, dàdọ́ máa bí lóye, ó máa fẹ́ kí n sọ wípé èmi nìkan tó lálá.
Èmi gẹ́gẹ́rẹ́ dìgbẹ́ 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 gẹ̀gẹ̀dẹ̀ gẹ́gẹ́ gbàtìgẹ́dì gẹ̀rẹ́ gbàtìgẹ́dì gbàké gbàtìgẹ́dì gẹ̀rẹ́rẹ́ gbàtìgẹ́dì. Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bá ti ń gbọ́lù tí mo ń lùlù nǹkan tó ti ń ṣe mímọ̀ títán tí n bá ti dórí afẹ́fẹ́. Gẹ̀rẹ́rẹ́ gbàtìgẹ́dì gbàké gbàtìgẹ́dì gẹ̀rẹ́rẹ́ gbàtìgẹ́dì gbàtì. Bẹ́ẹ̀ ni kò ní bàjẹ́ fún yín, àǹtí mi Sótẹ́kẹ́ Yẹ́misí, mo rí lẹ́tà yín. Sónà Ike, mo rí lẹ́tà yín. Sónìkẹ́, ẹ má bínú, Sónìkẹ́ Yẹ́misí ni.
Lóye, ìwọ nìkan tó lálá.
Ẹni kí lohun tí mo fẹ́ sọ ọ, Lateef Haúsá ó mọ̀ ra. Ẹni kí lohun tó rà TV àti rédíò lórí Haúsá Lálábà International, kí n mọ̀ tàn yín, kò sì gba rìsíìtì. Ńgbà tí ẹ mọ̀ pé lórí rìsíìtì tí Emeka tó ń ta TV tó ń ta rédíò kọ fún Lateef ló fi kalẹ̀. Ẹ gbọ́, Haúsá bá tẹsẹ̀ mọ́rìn, ó ti gbé rédíò rẹ̀, ó ti gbé TV rẹ̀, ó lọ yáyáyá. Emeka wá fẹ́ pe ẹni tó ra TV tó ra rédíò tí ò gba rìsíìtì. Ẹ gbọ́ bò ní ó ti pè gan.
Ìwọ nìkan tó lolúwa.
Alórí ayọ̀ fún ọ láyé o, ìwọ nìkan kọ́ lolúwa dá lọ́lá lójú ọ̀tá mi.
Ìwọ nìkan
Ee.
Mo sún gègèlè yé.
Ègèdè ojú tẹ̀lẹ̀ gan òye ẹgbàdá.
Dàdá máa bí lóye.
Ọmọ Ìgbò bá kí ẹrú bọlẹ̀, ẹ mọ̀ pé àwọn Ìgbò ni wọ́n pọ̀ jù lálábà, ló bá pé Lateef Lateef. Ẹgbọ́n bò lọmọ Ìgbò gò ṣe pé Lateef.
Gègèlè yé yé yé. Ojú tẹ̀lé kan rẹ̀ ọ̀rẹ́. Yé ìwọ nìkan tó lálá.
Tìgbẹ́ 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 gẹ́gẹ́rẹ́ tìgbẹ́ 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 gẹ̀gẹ̀dẹ̀ gbáke gbá tìgbẹ́ tì lórí ayọ̀ wáyé o. Ìwọ nìkan kọ́ lolúwa dá lọ́lá lójú ọ̀tá mi. Ee, màá rẹ́rìn ayọ̀. Sẹ́rẹ̀rìn ùsá. Màá rẹ́rìn ayọ̀ lólólólólóló, inú mi á dùn.
Fún mi lọ́lá jọ̀gbọ́.
Alàgbà Fẹ́mi David, mo rí lẹ́tà yín, yóò dáa fún yín, kò ní bàjẹ́ fún yín lábẹ́ bó ti wù kó rí.
Dada o, dada o,
Ẹ má jẹ́ tẹ̀yìn lọmọ Ìgbò bá sọ pé Nàtífù Nàtífù, bò ní bò lọmọ Ìgbò gan ó ṣe pé Látìfù. Ẹ̀yin náà ti rẹ́rìn-ín ibi tẹ́ ẹ wá.
Máa fi tó sí ọ̀nà.
Àwọn Ìgbò ẹgbẹ́ rẹ̀ rò pé ó sọ pé Nàtíf. Ẹ mọ̀ pé tí Ìgbò bá sọ pé olè olè, Nàtífù náà ni ó pé Látìfù sí lórúkọ ọmọ Haúsá ń jẹ́.
Ọlọ́wọ́n lọ́kùnrin sí ọ̀nà.
Sàbàdàbàdébé sàbàdébé àárẹ̀rìn ayọ̀.
Mo sún.
Ṣé ẹ rò pé ẹ̀yin lè jó tó mi sá? Ẹjẹ́ àjọ bẹ̀rẹ̀. Inú mi á dùn. Lòlólólólólólòlò gẹ́gẹ́ gẹ́rẹ́ gírígírí gẹ́rẹ́ gírí gẹ́rẹ́ gbẹ́gbẹ́dì gẹ́gẹ́dì gẹ́gẹ́dì.
Ọlọ́wọ́ sí bíbí o.
Yéyé. Àwọn èèyàn bá kìtì bu ọmọ Haúsá tó wá ra TV àti rédíò, wọ́n lu Haúsá lọ́wọ́ ní ẹni tó ta TV fún bá débẹ̀ yún Emeka, ó ní ẹ má lù, orúkọ rẹ̀ ni mò ń pè Latif Natif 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 ni mò ń pè Natif Natif adekọ́làm Natif Natif adekọ́làm Natif.
Dàdá máa bí lóye ló sanwó ẹ o.
Fún mi lọ́la yọ máa gbó.
Alàgbà Ibrahim Awẹ́ Ahmed, ẹ mọ̀ pé tó yóò ṣeé ṣe, ẹ darapọ̀ mọ́ wa, inú yín ó máa dùn kálẹ̀, àṣùgbàgbé òní kàn yẹn sàmí, ẹ má jẹ́ ń tàn yín.
Yéwándé ọlọ́wọ́ síbí mi o. Dàdá Fàtílóye ló sanwó.
Mo ti sọ fún wa lẹ́ẹ̀kan pé gbogbo ibi tá a bá gbé rédíò kalẹ̀ sí, ariwo yìí bá bẹ́ẹ̀ sọ̀rọ̀ ẹ̀, ẹni tó bá létí kó yá gbọ́.
Yéwándé ọlọ́wọ́ síbí mi o. Dàdá Fàtílóye
Iṣẹ́ tèmi àtẹ̀yin ò ní bàjẹ́ lábẹ́ bó ti wù kórí o.
ló sanwó ẹ o. Yéwándé ọlọ́wọ́ síbí mi o. Dàdá Fàtílóye ló sanwó ẹ o. Fún mi lọ́la yọ máa gbó.
Lọ Emeka bá débẹ̀ ló ní kán má lu Lateef mọ́, olóòótọ́ ló ní gbé rédíò ló gbé TV, kì í ṣe pójú ó sanwó rẹ̀ ní ò lábẹ́ bó ti wù kórí, ó kówó rẹ̀ kalẹ̀, ṣùgbọ́n ojú ló ń kan, kò sì dúró gba receipt. Mo bá ní Lateef, Lateef, come and collect your receipt, Lateef. Mo lọmọ ìbò kó ṣe pé Lateef, ẹ̀yin náà fún sẹ́rí ibi tẹ́ wà.
Màmá Sáfì Àrẹ̀mọ. Wà á rẹ́rìn ayọ̀.
Àǹtí mi Sónìkẹ́ rẹ́rìn lọ́wọ́, ẹ̀sìn ń tọ́ sókè mórí yín.
Inú ẹ̀ àdùn. Bàbá fi gbó sí ọ̀nà ẹ̀sán.
Ẹ̀yin ẹ mọ̀kàn fi para Ìjìnlẹ̀ FM rédíò ní ká ẹ máa gbọ́n gbogbo ìgbà, ẹ kàn lẹ super glue yìí mójú bọ́tùn, ká ẹ mọ́ yìí kò ń bẹ̀, kẹ́ ẹ jí ó dúró bẹ̀.
Ọlọ́mọ náà kò ní sí lọ. Dàdá bá bí ìdóye ó lọ. Ó sanwó Yéwándé mi o. Yéwándé ọlọ́wọ́ síbí. Bàtà ìyọmọba òwò.
Ẹyọ ọ̀tọ̀ tó san mo rí lẹ́tà yín, ẹ wà ń bẹ̀ wọ̀ sọ́gbà ẹ̀ ní.
Olówó olólòlò.
Lólólólòlò gùràgùràgùràgùrà gbàgbà tì tútù.
Sọmọ lòun aláyé ẹ.
Olúwa lòun ti pèsè ọmọ fún ẹ.
Lóun ti pèsè ọmọ fún ẹ.
Ṣiṣẹ́ ló ń wá. Olúwa lòun ti pèsè iṣẹ́ rere.
Lóun ti fún ẹ ní sáré. Ọ̀la ló wí pé ìwọ
Ọ̀tàyé ń jẹ bí ẹni jẹṣu, bàbá ti tú ẹ sílẹ̀.
Jẹ̀bi ẹni jẹ̀bi. Yéwándé Olúwa ti
tú ẹ sílẹ̀.
Ọlọ́wọ́ síbí. Ẹ má sọ pé kò ní dá. Fún mi lọ́lá. Ẹ má sọ pé kò ní dá.
Àjọ máa gbádùn ara wa gbogbo ìgbà ní èmi àtẹ̀yìn àti dòkúta inú odò tí ń fi gbogbo ìgbà tó bí sí aburú òní kàn wá.
Fún mi lọ́lá.
Gbogbo orílẹ̀-èdè tẹ́ ẹ wà, Cairo lẹ́wà, Amẹ́ríkà lẹ́wà, Turkey lẹ́wà, Houston ní Texas lẹ́wà, lórílẹ̀-èdè Amẹ́ríkà, Cairo lẹ́wà, ní Egypt ní Accra lẹ́wà, ní Ghana ní, ẹ mọ̀ jẹ́ ń tàn yín, orílẹ̀-èdè Nàìjíríà lẹ́wà, ní gbogbo ilẹ̀kílẹ̀ tẹ́ ẹ bá wà, ilẹ̀ tí tẹ̀tẹ̀rẹ̀gún bá ti tẹ̀, ìtura ní fi ń gbé. Àjọ gbádùn ara wa lórí ètò ibi ikọ̀ àti nǹkan ọmọ Yorùbá.
Nígbà o, ẹ má sọ pé kò ní dá. Torí pé Ọlọ́run ọba tó tó gbogbo nínú ohun gbogbo. Dàdá ọba bí lóye. Oníwàgbọ́ olólòlòlòlòlò. Èmi ní mẹ́ta o, ọdún ọmọdé ló.
Adéọlá Adéníyì, àjọ gbádùn ara wa bí ikọ̀ àsì nǹkan. Ẹ ṣé, mo dúpẹ́ tẹ́ ẹ̀ dá mi dá o.
Nígbà ní mẹ́ta.
Gbogbo ibi tẹ́ ẹ ti ń rówó tẹ́ ẹ fi ń gbọ́ Ìjìnlẹ̀ FM rédíò, ẹ kúkú mọ ibi tẹ́ ẹ ti mú, nítorí pé ẹ̀ ní fọ́jú ara, ẹ̀ ní fọ́jú ẹ̀mí, àmẹ́lẹ́dùn ọ̀hún fọ̀pọ̀ rọ́pò síbẹ̀.
Ó ayé pariwo. Yé.
Ibrahim Ọlálékan, àìbomi kó lójú, àìbodò kó lámì, ẹnì kò ní bojú wẹ̀yìn báyìí kó rójú ọgbẹ́ àná lára omi. Ẹ máa rí ṣe, ẹ máa rí ná, ọkàn yóò balẹ̀, ilẹ̀ títẹ̀tẹ̀rẹ̀gún bá ti tẹ̀, ìtura ní fi ń gbé.
Lọ́lọ́.
Gbogbogbò lólólóló lólólóló ló lólólóló lólólóló ló lólólóló.
Olólò. Olólò.
Ẹ gẹ́gẹ́rẹ́ gírí gẹ́rẹ́ gùrù gẹ́rẹ́ gùrù gẹ́rẹ́ gẹ́gẹ́.
Ẹnikẹ́ni tó mọ mi jẹ́ burúkú.
Mo mọ̀ pé ẹ ti rẹ́rìn-ín gbà tọmọ Ìbò pé Nàtífù, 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 bó ní ọmọ Ìbò kò sì pé Làtífù, Nàtífù náà ni ó pè é.
Olo, tó súnmọ́ lájọ́ olólòlòlòlò.
Mo ṣe máa mẹ́fẹ̀ẹ́ fún yín nù nítorí pé ẹ ti mórí mi wá Adélékè Ganiyat àti Oyèlékan Oyèlámì Ebenezer, gbogbo yín ni mo rí. Adélékè, gbogbo yín ni mo rí. Ẹ ò ẹ á máa mú wá ẹ̀fẹ̀ àtàwàdà, kò ní tán bẹ́ẹ̀. Ohun tá a ní làkà lọ́dún ìta ìjọba ara wa sí Ìjìnlẹ̀ FM rédíò, ẹ jẹ́ á dúpẹ́ lọ́wọ́ wọn.
Ẹnikẹ́ni tó mọ mi jẹ́ burúkú. Tó mọ mi jẹ́ burúkú.
Torí bí ò bá sí tiṣu, kílà bá máa pè níyán? Bí ò bá wá sí àgbàdo, kílà bá máa pè ní ògì?
Àmúlàtà sí ẹ̀kọ́ yangan bí ò bá bá sí èjìká gẹrẹjẹ báyìí lásán máa bọ́ lọ́rùn. Mo dúpẹ́ lọ́wọ́ yín o, Ìjìnlẹ̀ FM rédíò kò ní bàjẹ́ fún yín. Ẹni tá a ṣe lóore ẹgbẹ̀fà bí ò bá dúpẹ́, ó ń tàn gbégi dínà ẹgbẹ̀je ni o. Adémoyè Adérẹ̀mí Ibrahim, orí lẹ́tà yín. Alàgbà David Babátúndé, kò ní bàjẹ́ fún yín, a kú ìsinmi. Dàbàdàbà dídé. Àbọ̀ sábàlá ibi tẹ́ ti láǹfààní láti pèsè òṣè sójú òpó bẹ́yìn bá ṣe bẹ́ẹ̀ tẹ́ gbọ́ lù kí lọ̀rọ̀ lù tí wọ́n mú wá fún títò ní ọlọ́wọ́ ọmọ àdúrójọ ọmọ olúìlú ní mí ni wọ́n pè ní olú àyàn ojú àrán sọsán. Bẹ́ẹ̀ bá rí mi tẹ́ dákun ẹ pè mí lílù bàbá ìlú, mo tún dé sí yín lọ́rùn ẹ̀kúlé.
Ọ̀tún bàbá ìgbà kó lọ́lọ́lọ́lọ́ lọ́lọ́lọ́lọ́ ọ̀nà
Báńkọ́lé Fatima ẹni ọlá, mo rí lẹ́tà yín. Oyè lámì ẹbí ní sàmórí lẹ́tà yín, ẹ ṣé o.
Ọ̀tọ̀lọ́.
Ngbà sọ̀rọ̀ gbá gbá pòpòpò gbá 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 pòpòpò gbá kó mọ àwa máa rí ìdí ní. Láì gbàgbọ́ wọn yóò ṣìnà, wọn kọ́ kọ́sẹ́ Olúwa o. Ṣùgbọ́n àwa tó ọgbọ́lùwà gbọ́, a kì yóò gbogbo láyé.
Hallelujah.
Látọ̀run wá pẹ̀lú orin ayọ̀.
Orin ayọ̀.
Bàtà kò ní retí mẹ́gà yóò dáa fún ọ ní ọjọ́ ìsinmi. Ẹ fògo. Ẹ jẹ́ mọ̀ pé béèyàn bá farúgbó ara kọlù ewu orí báyìí ni ó fi lomele. Torí ẹni tí ó bá lomele níbi ẹni tí ó bá lùlù níbi omele ni ó ti bẹ̀rẹ̀. Béèyàn bá sì wá lọ farúgbó ara kọlù ẹnu kó yá fowó orí lomele ni.
Gbẹ́kẹ̀lé Olúwa ìlú ìtàn mi. Gbẹ́kẹ̀lé ìlú ìtàn mi. Yéyéyéyé. Ìjà mímọ́ ọ̀tọ̀. Níbi ìgbà gbogbo láti bá o. Oṣù ìgbà gbogbo láti bá.
Ẹ káàbọ̀ lábala ṣẹ́ ẹ gbọ́lù fún tòní. Kí lòòlù tí ó tún lù? Mo fẹ́ wò bóyá èèyàn ọmọ Yorùbá, bóyá ẹ gbọ́lù. Ọlá olú ọmọ adúró jẹ̀kọ́ ojúmọ́ kan ìlú kan àfijù onílù àwọn ọmọ sọ́sán. Wọ́n lu ìbẹ̀rẹ̀ rẹ̀ fún yín, wọ́n wà ní kẹ́ ẹ parí rẹ̀ gbogbo orílẹ̀-èdè kó lè ní tẹ́ ẹ bá wà. Bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ gbọ́lù tòní. Ajẹ́pọ̀ àwọn tí wọ́n bá ń gbọ́ wá lé wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá bẹ́ẹ̀ bá wà lórílẹ̀-èdè ibì kan ẹ̀ tí ì jẹ́ kásà àti ṣe wa parun, àwa lánìlú. Bẹ́ẹ̀ ni àwa náà lánìlú, àwa lání sáwóró. Ìran bàbá mi ìlú ló lù, onílù bàbá mi. Gbé dàgbò parí ọwọ́ mi ọ̀kẹ́rẹ́. Onílù bàbá mi, kí ni ìlú tẹ́ lù? Ẹ bá fẹ́ pàtẹ́jíṣẹ́ yín ránṣẹ́ lójú òpó tẹ́ ń tọ́ iná lẹ́ẹ̀fì ránṣẹ́ sí. Tàbójú òpó tó wà lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yín, tàbí bóyá ẹ̀rọ móhùnmáwòrán lẹ ti ń gbọ́ wa, tàbí ẹ̀rọ agbágbélẹ̀ yín ti ń gbọ́ wa. Ẹ o, ojú òpó tẹ́ láǹfààní láti pè sí +234 81 366 44886, +234 81 366 44886 náà lẹ́nu àǹfààní láti kọ́ lọ́wọ́ ọmọ àdúrójà sí táwọn tí wọ́n ń gbọ́ wá lé bí wọ́n sì wá bá yín dá sí. Ẹ parí rẹ̀ bí ìgbà tẹ́ bá parí òwe ni. Ọ̀rọ̀ ọjọ́ míì ni, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọjọ́ míì ni. Bẹ́ẹ̀ ni Ọláolú ọmọ adúrójà. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Fẹ́ gbọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ọ̀rọ̀.
Ọjọ́ míì ní dòmídò rere, mímíre dòmí rere. Ọ̀rọ̀ ọjọ́ míì ní kí ni dòmídò rere wọn? Mímíre dòmí rere. Ẹ wá fi ọ̀rọ̀ ọjọ́ míì ní bẹ́ẹ̀ bá ṣe bẹ́ẹ̀ tẹ́ ẹ gbọ́. Ẹ fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ kẹ́ ẹ jẹ́ kí n rí. Bẹ́ẹ̀ bá gbọ́lù lórí ètò ṣe gbọ́lù lábala ṣe gbọ́lù gbà tá a kó lábala ẹ̀fẹ̀ àtàwàdà tá a fi bẹ̀rẹ̀ tán. Bẹ́ẹ̀ abala yìí náà láti máa kásẹ̀ ètò ilẹ̀, àmọ́ mo ń retí ìpè yín, mo ń retí àtẹ̀jíṣẹ́ yín. Bẹ́ẹ̀ bá gbọ́lẹ̀ Yorùbá pé ọ̀rọ̀ ọjọ́ míì ní báwọn àyàn bá ń túmọ̀ rẹ̀ tàbí wọ́n tiẹ̀ sọ pé ẹ parí rẹ̀ gan bí òwe bì kan, ṣé ẹ lè parí rẹ̀ sá? Pé ọ̀rọ̀ ọjọ́ míì ní, ọ̀rọ̀ ọjọ́ míì ní onílù ní yín, David Babatunde, yóò dáa fún yín pọ̀. Bàbá ṣètò tán, bẹ́ẹ̀ bá nímọ̀ràn tàbọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ sọ, ẹ pè sójú òpó yìí +2348136644886 náà lẹ́ẹ̀ láǹfààní láti pèsè.
Agbára. Agbára kò wá sójú agbára yìí lọ. Ọba ńlá.
Ẹ wo, mo mọ̀ pé òní lọ́jọ́ ìsinmi àjọ̀dá rẹ̀ dáre mélòdì dákun mọ́tì ìjó lọ báwọn. Mo ń bọ̀ lórí ètò náà lájọ wà fún títò ní lórí ètò lájọ wà. Mo fẹ́ wo àtẹ̀jíṣẹ́ àti ìpè táwọn èèyàn ó pè wọlé. Ọ̀rọ̀ ọjọ́ míì ní, ọ̀rọ̀ ọjọ́ míì ní dòmídòrere, mímíre dòmírere. Ọ̀rọ̀ ò ní kọ́ rárá, ọ̀rọ̀ ò ní kọ́, ọ̀rọ̀ ò ní kọ́. Ọ̀rọ̀ ọjọ́ míì ní dòmídòrere. Ọ̀rọ̀ ò ní kọ́, ọ̀rọ̀ ò ní kọ́, ọ̀rọ̀ ò ní kọ́. Ọ̀rọ̀ ò ní kọ́. Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ mọ̀ pé ọ̀rọ̀ ọjọ́ míì ni, ọ̀rọ̀ ọjọ́ míì ni, ọ̀rọ̀ ò ní kọ́. Mo mọ̀ pé ẹ̀fẹ̀ jẹ́ sọ dòmídò rere, mi ò tí ì ní sọ. Mo ń retí àtẹ̀jíṣẹ́ yín àti ìpè yín. Ẹ jẹ́ kí n gbọ́rin, kí n gbọ́dọ̀ ètò ń tẹ̀síwájú.
Agbára. Agbára kò wá sójú agbára yìí lọ. Ọba ńlá. Ọba ńlá ọba tó ju gbogbo ọba yìí lọ. Ọwọ́ iná. Ọwọ́ iná kan wà tó lè sọ ìdòdò rẹ̀. Àjọpọ̀ ẹ̀dá. Ọlọ́run yóò. Alágbára. Láàrin òkè níwájú Serubábélì ọba. Ọba tó pàṣẹ fún àwọn àgbọ̀nrín omi wẹ́rẹ́. Ó gbé nínú àṣẹ, ó rìn nínú àṣẹ. Ilé wa ní ọba tó gbà fóònù. Ṣèlà á máa lè kó sí. Òkú ìlú sá. Jọ́dá nínú ìrora. Ìwọ gbọ̀ngàn alágbára báyìí máa jáde. Ọba ńlá rẹ̀.
Sí bóyá ìṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò, +234 81 366 44886, +234 81 366 44886 lẹ́ẹ̀ láǹfààní láti pè sí bẹ́ẹ̀ bá fẹ́ pè tẹ́ ẹ fẹ́ sọ tá a fi lùlù. Kó mọ́ bá a dílé ìgbà tí ìbájọ́ lọ nílùú tèmi wá fẹ́ gbẹ́lù lọ. Ẹ má jẹ́ ń tàn yín lórí ètò fún tòní. Mo dì í rẹ ètò yìí bí ìgbà tí jagunjagun dìrò gbogbo múra ètò yìí bí ìgbà tọkọ ìyàwó ń lọlé àná rẹ̀ ni. Bọ́lá Odùsànyà Bello, àrólé ìjìnlẹ̀ rẹ̀ mú gbádùn yìí. Kábíyèsí ọba wa.
Ta ni ọba ògo yìí? Jèhófà òun ní ọba ògo. Ará mi, ta ni ọba ògo yìí? Jèhófà mímọ́. Jèhófà òun ní ọba ògo. Ẹni tó kú nítorí ẹ̀ṣẹ̀ mi. Ọlọ́run mi.
Oyè wo lẹ tún wá fi mí jẹ èyí? Bọ́lá Odùsànyà Bello ẹ̀ náà àrólé ìjìnlẹ̀ dákun sọ̀rọ̀ yìí fún wa ká gbọ́ sọ tìlù wí fún wa.
Ẹni tó bá ikú tó ṣẹ́gun ikú. Ní ọjọ́ kẹta, ó jíǹde ní Sàǹkú. Yeah, you are the mighty Father, no wonder táyé bẹ̀rù.
Ẹ jẹ́ kí n tún lùlù fún àwọn tó bá ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mẹ́tò kan gbọ́. Ọ̀rọ̀ oníkọ́, ọ̀rọ̀ oníkọ́, ọ̀rọ̀ oníkọ́. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ah, dòmídòrere, mímí rèé dòmí rere, mo fẹ́ jẹ́ kẹ́ ẹ sọ́ńbẹ̀ gan náà nu. Ọ̀rọ̀ oníkọ́. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọjọ́ míì ni. Ọ̀rọ̀ oníkọ́, ọ̀rọ̀ oníkọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Dòmídòrere, mímí rèé dòmí rere. Ọ̀rọ̀ ijọ́ míì ni. Ẹ gbọ́, kí ni dòmídòrere, mímí rèé dòmí rere wọn?
Ọba mímọ́, Daddy, you are worthy to be praised. Ọlọ́run àwọn ọlọ́run, no wonder táyé fi ààrẹ. Daddy, you are worthy to be praised. Ọ̀run sókè, láì lóbi làkọ́kọ́ òkè òkun. Ọwọ́ rẹ̀ wà ní ẹja ìwé tí ẹ̀ mú. Eruku owó lẹ́nu rẹ̀, ọ̀dọ̀ sáyà wọ́n dà ọba tó dà sí rẹ̀. Alágbára tó ga sí ìyẹn lọ, ọba mímọ́. How great you are, bàbá arúgbó ọjọ́, arúgbó ọjọ́, you are worthy to be praised. I give you all glory, bàbá arúgbó ọjọ́. I give you all glory, you are worthy to be praised. Ọba mímọ́, you are worthy to be praised, Lord. Ọba mímọ́, you are worthy to be praised.
Ju tàná lọ, Jésù mo dúpẹ́. Ẹ́
Ọba mímọ́, you are worthy to be praised. Ọlọ́run mi ò. Ọba mímọ́, you are Lórí ó gbé ayé kalẹ̀ lórí omi.
Bá mi yé
Ọlọ́run ó gbé ọ̀run sókè.
Ẹ mọ̀ pé alágbàgún èèyàn èéfi sú tọrẹ, bálágbàgún yẹn bá ti fi sú tọrẹ, àbùkù dé náà nù. Béèyàn bá yẹ kiri ẹran fódìdí 30 ṣẹ́jú tó lọ́nà ọ̀nà fóònù jẹ́ díẹ̀ tó náà nínú nǹkan nú nǹkan. Ọlọ́run ló máa dúró ìjà gbogbo bẹ́ẹ̀ ti fàtẹ̀jíṣẹ́ yín ránṣẹ́ ni mo rí. Àmọ́ ẹ jẹ́ ń túmọ̀ rẹ̀ fún yín kí n sì sọ ohun tí àwọn Yorùbá fẹ́ fàyọ bẹ́ẹ̀. Ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Àbúrò ẹni tó wá lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́. Ọ̀rọ̀ ọjọ́ míì ni. Àbúrò ẹni tó wá lóun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ọjọ́ míì ni dòdò mímí dòdò mi dò èmi pè ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni dòmídò rere àbúrò ẹni, mímí re dòmí rere tó wá lòun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni. Òun ni mo sọ pé dòmídò rere, ẹ jẹ́ ìlú lórí ìlú. Dòmídò rere, dòmídò rere, tẹ́ bá ti ń gbọ́ dòmídò rere àbúrò ẹni, mímí re dòmí rere tó wá sọ pé òun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni dòdò mímí dòmí dòrere mímí re dòmí re dòdò mímí, ọ̀rọ̀ òní kọ́, ọ̀rọ̀ ọjọ́ míì ni àbúrò ẹni tó lòun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́. Mo mọ̀ pé gbogbo wa ti gbọ́ lù. A dúpẹ́ lọ́wọ́ iléeṣẹ́ Ìjìnlẹ̀ FM rédíò tí wọ́n fún wa láǹfààní pé kẹ́yìn ọmọ Yorùbá kẹ́ ẹ tún lè fi máa gbọ́ ìlù, kẹ́ ẹ fi lè máa mọ̀ nípa ohun tá à ń pè nílù. Ìlú yìí, ẹ bẹ́ẹ̀ bá ti rí gbogbo ohun tó jọmọ́ Yorùbá, ẹ ti rí lù, ẹ ti mọ̀ páwa la ní ìlú gángan, ká fi ìlú gángan sọ̀rọ̀ tiwa náà ní í ṣe ńlẹ̀ Yorùbá.
Ọba nínú ìwà
Kí làwọn bàbá wa mọ́nímọ́ní àwọn èèyàn mọ̀yàn, kí ni wọ́n fẹ́ jẹ́ ká kọ́ lẹ́kọ̀ọ́ nú ọ̀rọ̀ olú tòní tá a pè ní abala ṣẹ́gbọ́lù lórí ètò ṣẹ́gbọ́lù, níbi tá a ti kọ́kọ́ máa ń fi abala ẹ̀fẹ̀ àtàwàdá síde ètò ká tó mú abala ṣẹ́gbọ́lù wá. Nǹkan mẹ́rin a máa gùn yàn ńlé ayé tó yẹ kí gbogbo owó lérò ká sì kíyèsí, kó mọ̀ bá a máa dìràn ìgbòdìyàn nílùú ibi tá a wà, kó mọ̀ bá a di gbódò rán sọ lágbègbè ibi tí gbogbo wa bá wà. Ẹ lọ́lọ́ ọmọ adúrójà bàbá ṣẹ́gbọ́lù lórí ètò àríyá sàn lórí ètò tá a tún pè ní ṣẹ́gbọ́lù lábala ẹ̀fẹ̀ àtàwàdà lábala ṣẹ́gbọ́lù. Ẹ gbọ́, kí ni ohun mẹ́rin tí ń gùn yàn gan lé ayé?
Ó ṣe.
Owó a máa gun ní, ipò a máa gun ní, agbára a máa gun ní, ìsí àti òsì a máa gùn yàn pọ̀.
Olóore, ògo yẹ ọba láti.
Alàgbọ́ládì méjì, mo gbádùn yín. Alàgbọ́ládì méjì tí wọ́n pè ní Emmy, mo rí lẹ́tà yín. Alàgbọ́ládì méjì Ọbágúnlú, mo rí lẹ́tà yín.
Ẹni tó kú tó san gbèsè nítorí ẹ̀ṣẹ̀.
Ẹ jẹ́ ń sọ mẹ́rin nínú tí gun nínú nǹkan nínú ìgbésí ayé ẹ̀dá tẹ̀dá fi ń lérí mọ́ra wọn.
Ó ṣé o, olóore.
Báyè bá wà kó tó di pé wọn ó kásẹ̀ ètò ńlẹ̀ fún ti tòní, ó sọ débi márùn-ún torí pé ó jù bẹ́ẹ̀ lọ́pọ̀.
Ó ṣé olóore.
Ta lẹni tí ń lérí mọ́ yín tó sọ pé òun jù yín lọ, tẹ́yìn ò sì ní kíyèsára pé ẹ̀jọ̀ náà tán bí owó ni wọ́n ní kẹ́ ẹ dè yín bẹ̀?
Tó kún fún ògo yẹ ọba láti lẹ́yìn mi.
Ẹ mọ̀ pé bẹ́ẹ̀ lòmíì bá rówó tí ò rírí a máa gùn pọ̀, ọ̀pọ̀ ọgbà míì yóò ṣe kó máa fàjàngbọ̀n kó fa wàhálà. Ẹni tí ò tì mọ́lé rí gan ó fẹ́ẹ́ tì mọ́lé pé kó lè mọ̀ pé owó ìwà náà, kó lè mọ̀ pa lówó yìí náà, kó lè mọ̀ pé kinní ń dún lápò náà.
Tó san gbèsè nítorí ẹ̀ṣẹ̀. Ó ṣé o.
Ẹlòmíì ò ní gbéraga tẹ́lẹ̀, ipò tó wà ló sọ̀rọ̀ onígbéraga. Wọn ní kí n sọ fún yín fún ti tòní bẹ́ẹ̀ nìkan bẹ́ẹ̀ bá wọn ń ṣiṣẹ́ lábẹ́ ọ̀gá kan, bóyá ẹ jù lọ pọ̀ tó sì wá ní ìgbéraga, yín ní kẹ́ ẹ rárá yín lẹ̀ kẹ́ ẹ lè rọ́nà lọ o, torí pé àbúrò ẹni tó lòun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ òní kọ́ o, ọ̀rọ̀ ọjọ́ míì ni.
Olóore. Dádì, mo wá dúpẹ́, wá tẹ́wọ́ gbọ́pẹ́ mi. Ìní màrè bàbá tẹ́wọ́ gbà yìí.
Ipò tẹ́lòmíì wà nígbéraga fi wọ́lẹ́wù. Ẹ mọ̀ jẹ́ ń tàn yẹn mọ̀ pé igi ló rú àìké lágbára báyìí kí ò bá wá sọ́ra. Igi tó wá rú àìké lágbára òun, àìmọye igi làìké lè báyé rẹ̀ jẹ́. Ó yẹ kí gbogbo owó náà sùúrù sí ni. Àwa la gbé dépò, àwa la yàn dépò, àwa la dìbò fún, àwa la ti débẹ̀. Ẹ na sùúrù sí bẹ́ẹ̀, ẹ bá na sùúrù sí ẹ. Wọ́n ní kí n rọ̀ yín, àbúrò ẹni tó lòun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ oníkọ̀ọ̀rọ̀ yọ̀ mí ni.
Bí mo bá yíra nílẹ̀, tó fún ilé Jésù. Ẹbọ pẹ́ mi màrè Olúwa gbà tó jẹ́.
Ẹlòmíì oògùn arúmọgàlè ló ti débi ohun tó ń ṣe yìí. Bẹ́ẹ̀ lòmíì bá ti ní nǹkan kan tí ń dánwò lápá ibi tó wà tó sì rí pé kinní ọ̀hún jẹ́ bí idán, kò tiẹ̀ ní bọ̀wọ̀ fẹ́ nìkan kan mọ́. Wọ́n ní kí n sọ fún yín pé àbúrò ẹni tó lòun lẹ̀gbọ́n ẹni, ọ̀rọ̀ oníkọ̀ọ̀rọ̀ ọjọ́ míì ni.
Ó ṣé bàbá, ó ṣé olóore. Ìwọ ládé ni mo lè gbà bí ẹni ọba láti lẹ́yìn.
Bẹ́ẹ̀ bá wà ní nǹkan kan tó ń dẹ́rù bá nílé ibi iṣẹ́ tẹ́ wà, ládùúgbò ibi tẹ́ wà, tẹ́ wá rò pé ṣe lè bọ́nú rẹ̀, ẹ́ padà bọ́nú rẹ̀. Sùúrù ló yẹ kẹ́ ẹ nà sí, kẹ́ ẹ rántí ọ̀rọ̀ lu tòní pé àbúrò ẹni tó lòun lẹ̀gbọ́n ẹni kì í sọ̀rọ̀ òní o.
Bẹ́ẹ̀ bá lẹ́ẹ̀bà nà tán bíi lọ́jọ́ tòní tẹ́ wà yìí, ó lè di wàhálà torí pé ẹ̀ńtọ́wọ́ rẹ̀ ò tẹ̀kú dà tó ń béèrè ikú tó pa bàbá rẹ̀, ẹ̀ń tó sì mú ikú dà dání ó lágbára jẹun tó fẹ́ẹ́ dì lórí, ó lè fi rẹ́wọ́ rẹ̀. Wọ́n ní kí n sọ fún yín pé àbúrò ẹni tó lò ẹ̀gbẹ́ ẹni ọ̀rọ̀ oníkọ̀rọ̀ ọjọ́ mi ni.
Ẹni tó kú tó san gbèsè nítorí ẹ̀ṣẹ̀ mo ṣe o, olóore.
Bí mo ti ń ṣètò ilé Ọláolú ọmọ Adúrójà, béèyàn bá yọ bátìrì aago rẹ̀, Ọlọ́run ọba mi òkè adẹ́dàá ṣẹ̀dá kò fàkókò àtìgbà bẹ́ẹ̀ nìkọ̀ọ̀kan ṣeré o. Ìgbà wo la bẹ̀rẹ̀ ètò tí ò ju bí ìṣẹ́jú 5 tó sì ń dùn mọ́ gbogbo wa bíi ká mọ̀ lọ lé mọ́. Bí ẹ bá ń darapọ̀ mẹ́tò fún tuntun ní ẹ̀yìn tí mo dárúkọ àtẹ̀yìn tí ò lè dárúkọ torí ìjọba àkókò, wàhálà ìdààmú ò ní kàn yín.
Ìwọ látòbí jù.
Ohun rere tẹ́ fi máa gbọ́lù tínú yín ó fi máa dùn kélédùà ó ṣe fún yín bí ilé, bíi mọ́tò tuntun, iṣẹ́ rere, ìgbéga lẹ́nu iṣẹ́, ìgbéyàwó ẹ o ẹ̀ẹ́kẹ́ lẹ́yìn ó mọ̀ síwájú ni òkè kẹ́yìn àgbà tí yín tó fi jẹ́ pé wọ́n ó dàlú bolẹ̀, inú yín ó sì máa dùn.
Lọ́jọ́
Àdìtí nìkan ni ò bá lù sọ̀rẹ́.
Ìṣòro kábíyèsí rẹ̀ olóòtú jù.
Ẹ wá fẹ́ kéde ayẹyẹ lóríṣiríṣi ibi tẹ́ ẹ wọ̀n, ẹ fẹ́ polówó ọjà yín, ẹ fẹ́ polówó iléeṣẹ́ yín, nǹkan kan lẹ́sẹ̀ ń kọ̀rọ̀ tẹ́ ẹ fẹ́ jẹ́ káyé mọ̀. Àǹfààní ń bẹ lórí ètò tá a pè ní Sẹ́ Gbọ́lù nílé iṣẹ́ Ìjìnlẹ̀ rédíò tá a wà ní Turkey.
Everlasting King, mighty in battle. Ọlọ́run tí kò jẹ́ tẹ́, Jèhófà alágbàwí ẹ̀dá.